Ẹ kú dédé òní. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kọ́. Mo kàn lọ sórí Facebook mi ni mo wá rí comment kan tí actor kan tó move wá sí US kọ, and I don't know whether it's true or because bá mi ẹ máa sọ nǹkan nǹkan mi lọ máa kọ, tó sọ pé ẹ̀ actor lòun ní Nàìjíríà, gbogbo èèyàn ló mọ̀ òun, pé but ìgbà tóun dé Amẹ́ríkà, nobody knows òun, lóun láti wá sílùú kó wàá ṣe menial job, pé but ìyàwó òun ò like báwọn ṣe move wá sí Amẹ́ríkà, pé òun rather live Nàìjíríà níbi tí gbogbo èèyàn ti máa mọ̀ òun. So máa ní kí n sọ̀rọ̀ nípẹ̀. Ìgbà míì, title ó máa ń kó sí wa lórí jù. Bí a ṣe jẹ́ la máa ń pera wa nígbà míì. Moving to America, mo ti rí ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó jẹ́ pé wọ́n move wá sí abroad tó jẹ́ pé they are like doctors, nurses, but ó ní láti challenge board níbí, state board wọn. Tó bá challenge ẹ̀, tó bá pass ẹ̀, wàá di nurse or kò di doctor. And I particularly know a guy tó yẹ pé doctor ni wọ́n ní Nàìjíríà. But wọ́n débì, newspaper ló ń throw, ló ń pín sáwọn ilé. But a lot of times, materialistic title ó máa ń kó sí wa lórí jù, especially àwa tá wá láti Naija. Sometimes title is nothing. It might be something to you because you take pride pé o achieve it, but kò yẹ kó kí ó síyàn lórí jù than necessary, tó yẹ pé wàá believe pé you are above everybody. A lot of nǹkan tá à ń rí sìn ní Nàìjíríà, a lot of people with good titles, ṣé a fẹ́ sọ pastors ni, deaconess ni, imam ni, they are doing something tó yẹ pé Ọlọ́run ò fọwọ́ sí nísìn. But a real man is a provider. A real man will take care of his family. A real man will go out and work to put food on the table fún ìyàwó àtàwọn ọmọ ẹ̀. Being in Nigeria with pé I'm actor, I'm actress, I used to be a politician, tẹ́bí bá ń pààyàn, and you have the opportunity to move to abroad and you can put food on your table, that shows to me o particularly pé you are a real man. Obìnrin náà tó bọ́ ọkọ ẹ̀ wá, tó dẹ̀ tó dúró tọ ọkọ ẹ̀, tó ń tọ́jú àwọn ọmọ ẹ̀, tí wọ́n tọ́jú àwọn táwọn ọmọ wọn lè prosper, wọ́n lè lọ sí school. Kò mean pé bóyá private school. A lot of government school níbí, public school ó better ju private school Nàìjíríà ló ń gbà mí. That's a real person. So ẹ yẹ ká stop, because you see some people náà tó yẹ pé tó bá wọṣọ ńlá, they feel too big, or tó bá nílé ńlá, they feel too big, tó bá ní mọ́tò ńlá, they feel too big. They look down on people. The only person tó ní agbára láti look down on anybody ní Ọlọ́run tó dá wa, because God gives and he can take any time. Ọlọ́run máa mú gbogbo wa. Nǹkan tí mo rò ní má ní kí n fi sọ̀rọ̀. A lot of times, ẹ má yẹ kí a máa fool ara wa. What you are really, what you are is inside you, not what everybody is saying out there, because a lot of times we can fool people, but can we fool ourselves? And some people, you can fool yourself too, and detrimental ẹ̀ ni pé kó wà lójú kan, kó máa purọ́ fún rẹ̀, kó má lè bá rẹ̀ sòótọ́ ọ̀rọ̀. But kudos to that guy that he was able to move here. Kì í ṣe pé there's a lot of people making it in Nigeria too, tó yẹ pé ó máa bèrè lọ́wọ́ wọn, wọn láwọn ò lè gbé l'abroad. A lot of times, circumstances ló ń jẹ́ kí èèyàn wá sílùú yìí. Tó bá wò ó títí tó rọ́nà àbáyọ, you might migrate to Canada, to London. Ẹlòmíì, ìwé ló lọ kà ní London, ó padà lọ sí Nàìjíríà, ó rí i pé ìlú yẹn ó kù díẹ̀ káàtó, Ọlọ́run á bá wa tún bẹ̀ ṣe, ó dẹ̀ padà síbi tó ti ń bọ̀, because a lot of things la máa fi ń ṣera wa ni. Ẹ má yẹ kí pé pride kó máa jẹ́ kí a máa jẹ̀yà, because ẹlòmíín sìn, ebi ń pa, tó bá béèrè lọ́wọ́ á ní mo ṣe jẹun ni, ẹyin ni mo tiẹ̀ jẹ, mo jẹ sausage, kinní kan, wine ni mo sùn, ni mo mu sùn lánàá. You are deceiving yourself, because a máa ń purọ́ fúnra wa jù. Nǹkan tá a jẹ́, a máa ń pera wa. Title is just a title.
Title kò gbé wa dé ìjọba ọ̀run. Title kò sanwó ilé wa, àfi tó bá pò ṣiṣẹ́, if you work, because some people are married, so what? Tó bá ṣiṣẹ́, ò lè gba owó oṣù, ò lè gba owó weekly. So nǹkan tí mo ní kí n fi sọ̀rọ̀ nìyẹn. Ẹ má yẹ kí title bá ṣe jẹ́ ẹ ọmọlọ́lá ni mí, ipò kípò tá a bá bára wa o, ẹ jẹ́ ká gbọ́nra wa, ká dust shame kúrò ń bẹ̀, ká ṣe nǹkan tó yẹ ká ṣe ní àsìkò tó yẹ ká ṣe. Torí gbà mí wá ní kò sígbà tí yàn daṣọ tó rí lẹ̀ fi wọ́, kò sígbà tí yàn daṣọ. Òwe ayé àtijọ́ nìyẹn. Wàá dáṣọ mi ọlọ́mọ ẹ̀ka dáṣọ àbùkù, wàá wọ magazine gbà mí nínú òjò, ó máa fi gbálẹ̀ ní tó bá máa dé ilé báyìí, gbogbo àti dúdú. Ẹ ká ṣe nǹkan tó yẹ ká ṣe ní time tó yẹ ká ṣe. Ọlọ́run ò ní mú wa. Ká pa tìjú tù, ẹ ká pa ìtìjú kúrò níbẹ̀. Ó lè ló bọ́mọ jẹ́ bọ́ kò sí wọ́n ní owó ìgbẹ́kìrún. A lot of àwọn èèyàn tẹ́ rí ní abroad ń bì, menial job ló ń ṣe. Iṣẹ́ caregiver ní ẹlòmíì ṣe tó fi ránṣẹ́ sí àwọn ẹbí ẹ̀ Nàìjíríà. Owó ìgbẹ́kìrún o, kò sí tìjú níbi iṣẹ́. Tó bá pé ilẹ̀ ló ń gbá, gbá dáadáa. And a lot of times a máa ń ṣakọ jù ju necessary lọ. Somebody that a lot of people, you don't even have education, you didn't go to school, wàá máa sọ pé o fẹ́ live bí àwọn counterpart ẹ̀ tó yẹ pé maybe they are professors or doctors or lawyers or teachers or accountants. No. And a lot of iṣẹ́, mo ti lọ sí store kan ní London tẹ́ pé àwọn ọkùnrin yẹn, mo rí wọn ní store, wọ́n ń gé ẹran ni. Tẹ́ bá ní kó gé ẹran Nàìjíríà, ojú wọn máa tì wọ́n. Nǹkan tí ó bà Nàìjíríà jẹ́ nìyẹn, a máa ń pera wa ní nǹkan tí a jẹ́. I used to be a CNA, nurse assistant ní mí tẹ́lẹ̀ kí n tó padà lọ sí school, kí n tó ṣe nǹkan míì láti better ara mi, láti make more money. But when I was CNA, I would tell people I was CNA. Ìgbà tí mo jẹ́ LVN, I will tell you I'm LVN. Ẹlòmíì LVN ní samakura rẹ̀ ní mí. Ẹlòmíì tó tiẹ̀ lọ sí school, accountant ní á lọ wá wáṣẹ́ síbi tó yẹ pé wọ́n ti nímọ̀ pé ó ń ṣiṣẹ́. Ó wà l'Amẹ́ríkà yìí tó yẹ pé ó ti mọ̀ pé Nàìjíríà ó máa ṣòro kó tó wáṣẹ́ wá síbẹ̀. À ń tanra wa ní. Ọlọ́run má fi ìyà jẹ wá. Ìgbà mi ẹlòmíì ló fìyà jẹ rẹ̀, because wàá máa purọ́ fún rẹ̀, wàá máa purọ́ fáwọn èèyàn. Ọlọ́run ò ní mú wa. But kudos to that guy that able to provide for his family. Kò sójú tì ń bẹ̀. Tó bá já ti lọ gbá bọ́ ẹ̀bà àbí ìrẹsì lọ bẹ́ anybody, tọ́jú ara ẹ. Cut your coat according to material tíyan ní. Má wàá go alágo ṣiṣẹ́. Wọ́n ń ṣe ibẹ̀ nílé kẹfà, kó wá lọ gbé omi ẹ̀bà kaná nílé ẹ̀, àbí wọ́n ń ṣe ọbẹ̀, kó lọ gbómi ẹ̀bà kaná nílé ẹ̀. Ṣé ẹ̀bà yẹn ṣó fẹ́ lọ fi jẹ ọbẹ̀ tí wọ́n ń sè nílé kejì nàbí ilé kẹfà sí ẹ? No, ẹ má yẹ ká máa tanra wa jẹ o. Aṣọ ńlá kọ́ lèèyàn ńlá o. You see them outings, you see them, orí wọn á wú ju body wọn lọ. Màá kàn máa wò wọ́n pé kí ló ń ṣe àwọn people, because tó bá bíyàn dáadáa, ó dáa kíyàn tuntun rẹ̀ bí. Material things, vanity upon vanity. One time we go to close our eyes and open them mọ́. So kí làwa lé ayé sáyà fún? Ọlọ́run má mú gbogbo wa. Ọ̀rọ̀ mi ò ju báyẹn lọ. Peace out, ire o.